Ní báyìí, ẹ jẹ́ kí a wo oríṣi mọ́fíìmù kejì. We want to look at the second type of morpheme, that is mọ́fíìmù àárín, that is suffix. Èyí ni mọ́fíìmù tí a máa ń lò sí àárín mọ́fíìmù adádúró méjì láti ṣẹ̀dá ọ̀rọ̀. These are morphemes that are used in between two similar morphemes to form another noun that is different from them. They are kí, dé, kan, rí, kú, or kí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now let's look at them in let's you look at their usage in a word. For example, you have ọmọ kí ọmọ, ọmọ child, kí is suffix, another ọmọ. Put together will give you ọmọkọ́mọ, bad child or any child. Ìgbà, time, dé a suffix, ìgbà time, ìgbàdégbà, time to time. Ojú, the first root morpheme, kan a suffix, ojú, the second root morpheme, which is face, put together give you ojúkojú, face to face. Ìṣe, manner, the first root morpheme, kú, the suffix, ìṣe, the second root morpheme, which is another manner. Put them together give you ìṣekúṣe, bad manner. Ìná, spending, the first root morpheme, kú, that is suffix, ìná, the second root morpheme, spending. Put the three of them together give you ìnákúnàá, reckless spending. That is that about a suffix. Now, ẹ jẹ́ ká wo, and we are through with the use of morpheme. We have looked at the two types of morpheme, the prefix and the suffix. Now let's go to the second method of word formation, that is lílo àpètúnpè, the use of duplication. Àpètúnpè ní ṣíṣe àtúnwí gbogbo sílébù tàbí díẹ̀ lára sílébù ọ̀rọ̀ láti ṣẹ̀dá ọ̀rọ̀ mìíràn. That is when you duplicate part of a word or a complete word, when you duplicate it to form another word that is different slightly from it. Now, oríṣi àpètúnpè méjì ló wà. There are two types of duplication. First, àpètúnpè kíkún, complete duplication. Òun ni pípe ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì láti ṣẹ̀dá ọ̀rọ̀ orúkọ mìíràn. That is when you duplicate a word to form another word. For example, you have àpètúnpè ọ̀rọ̀ orúkọ, that is duplication of a noun. Ọmọ. When you duplicate it, give you what? Ọmọ ọmọ. Ọmọ is child. Ọmọ ọmọ is grandchildren or grandchild. Ọ̀sẹ̀, week. Duplicate it, ọ̀sọ̀ọ̀sẹ̀, weekly. Oṣù, month. When you duplicate it, gives you what? Oṣooṣù, monthly. Ọdún, year. Duplication, ọdọọdún, as yearly. Isán, night day. When you duplicate that, it give you ìsìísán, that's every night day. Now, second one is àpètúnpè ọ̀rọ̀, èyí tí a ṣẹ̀dá láti ọ̀rọ̀ ìṣe àti ọ̀rọ̀ orúkọ. That is, there are some words that are formed from the combination of a verb and a noun. Such words can also be duplicated. For example, you have pẹja. Pẹja is formed from pa, to kill, plus ẹja, fish. That will be pẹja. When you duplicate pẹja, it will give you what? Pẹjapẹja, that is fisherman. Jà, fight, plus ogun, war. Jagun, fight war. Duplicate that, give you what? Jagunjagun, warrior. Gbé, carry, plus ọmọ, child. Gbọ́mọ, carry child. Duplicate that, give you gbọ́mọgbọ́mọ, that is kidnapper. Number two, àpètúnpè ẹlẹ́bẹ. Now we have looked at complete duplication. The second one, we want to look at partial duplication, and that is called àpètúnpè ẹlẹ́bẹ. Òun ni ṣíṣe àpètúnpè kọ́nsọ́náǹtì tó wà ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ kí a sì fi fáwẹ́lì í síwájú rẹ̀. Now, in this type of duplication, it's only the consonant that is duplicated. Alright, example, all the verbs in Yoruba can have partial duplication. Jẹ, for example, is to eat. It becomes jíjẹ. You can see that it's J that's duplicated, which is eating. Mu, to eat, can give you mímu, that is drinking. Lọ, to go. When you duplicate that, give you lílọ, going. Kà, to count. When you duplicate that, give you kíkà, counting. That is that about partial duplication. Now we're going to look at the third method of word formation.
Ọ̀nà kẹta tá a máa ń gbà ṣẹ̀dá ọ̀rọ̀, we call it ìkànpọ̀. Ìkànpọ̀ means what? Compounding. Òun ni pípa ọ̀rọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ papọ̀ láti ṣẹ̀dá ọ̀rọ̀ orúkọ mìíràn tó yàtọ̀ sí wọn. When you compound or you combine two different nouns to form another noun that's different from them, it's called compounding, and we call it ìkànpọ̀ in Yoruba. For example, you have a ewé, leaf, plus oko, farm, give you ewéko, plants. Ọmọ, child, plus ọkùnrin, male, give you what? Ọmọkùnrin, male child. Aya, wife, plus ọba, king, give what? Ayaba, king's wife. Etí, side, plus odò, river, etídò, river boundary. Irun, hair, plus àgbọ̀n, chin, give you what? Irùngbọ̀n, beard. So àwọn ọ̀rọ̀ yìí náà ń pè ní ọ̀rọ̀ tá a ṣẹ̀dá nípa ìkànpọ̀. They are formed through the method of compounding. The last method of word formation is called ìsọgbólóhùn dorúkọ tàbí àsúnkì gbólóhùn, that is sententialization or contraction of sentence. Ìyẹn ni pé ká sún odidi gbólóhùn kan pọ̀ di ọ̀rọ̀ orúkọ. Ìyẹn ni pé when you contrast a whole sentence to form a noun. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ Yorùbá tó jẹ́ orúkọ ènìyàn bí orúkọ ìlú tàbí àdúgbò nílẹ̀ Yorùbá ló jẹ́ pé odidi gbólóhùn òun la fi ṣẹ̀dá wọn. And most words that are noun, name of a person, name of a place, that are formed, most of them are formed with the use of what? Sententialization. Look at this. Olúwa kó ayọ̀ dé. That's a whole sentence. God brought joy. When you contrast that, it give you what? Olúwa Káyọ̀dé or sometimes Káyọ̀dé. Adé ní iyì, crown or royalty has honor. It's a sentence. Contrast that, give you what? Adéníyì. Ògún tó mi ń sìn. That is, Ògún, the god of iron, is enough for me to serve because Ògún tó mi ń sìn or sometimes tó mi ń sìn. Ifá kò ṣe ọ̀ràn tì. Ifá has never failed in doing things. When you contrast that, give you Fáṣọ̀rántì. You get it? Or Ifáṣọ̀rántì is the name of a person. All of these are formed with the use of sentence.